Lánàá ọjọ́ 12 oṣù kẹsàn-án tí ṣe Tuesday àná yìí ní ariwo ìbànújẹ́ ìlú máa jálulẹ̀ káàkiri Nàìjíríà nígbà tí gbajúgbajà ọmọ ọ̀dọ́mọkùnrin olórin takasúfèé ní Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad, tó jáde láyé lójijì ní ìlú Èkó láì ṣe pé ó ṣe àìsàn kankan. Ohun tó jẹ́ kí ìròyìn ikú Mohbad kó jálu ọ̀pọ̀ èèyàn ní kàyéfì ńlá ẹni bó ṣe jẹ́ pé ó sì ṣeré ní agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Sunday tí í ṣe ọjọ́ 10 oṣù kẹsàn-án tá a wà yìí, tí kò sì sí àpẹẹrẹ àìsàn kankan ní ara ẹ̀. Ṣùgbọ́n lójijì ni wọ́n máa ní ọkùnrin náà kú ní ọ̀sán àná, tó sì jẹ́ pé inú ìbànújẹ́ lọ́pọ̀ àwọn amúlùúdùn, pàápàá àwọn olórin takasúfè ni wọ́n wà dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn kan tó ń jáde ni pé ilé ìwòsàn kan ni Mohbad kú sí lẹ́yìn tí wọ́n fún un ní abẹ́rẹ́, tí wọ́n sì ní àìsàn tó ní ṣe pẹ̀lú etí ìlú ń dùn. Ṣùgbọ́n àwọn tó mọ̀ nípa irú ikú tó pa Mohbad, wọ́n ní oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ làwọn kan máa gbá lágbègbè Ìkòròdú lọ́jọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday jẹ́ta tó lọ ṣeré níbẹ̀, tó lọ kọrin fún wọn. Wọn láwọn oníṣẹ́ ibi kan ìní wọ́n dé oògùn lára Mohbad, tí wọ́n sì ní oògùn náà ìlú padà yíwọ́ tó pa á lọ́jọ́ Tuesday, ìyẹn lẹ́yìn ọjọ́ kẹta tó lọ kọrin ní ìlú Ìkòròdú. Ní báyìí, ọ̀pọ̀ àwọn èèyàn ìní wọ́n máa fi ọ̀rọ̀ bánikẹ́dùn ni wọ́n fi ránṣẹ́ sí Alọ́ba. Ṣùgbọ́n ètò pa ọ̀pọ̀ èèyàn lẹ́kún jù ìníbàṣe ni ó dàbí pé Mohbad náà fún rẹ̀ ó ti mọ̀ pé ọlọ́jọ́ ti dé, òun ti fẹ́ kú. Nínú àtẹ̀jíṣẹ́ kan, ìyẹn àtẹ̀jíṣẹ́ orí ẹ̀rọ ayélujára WhatsApp chat tó bá gbajúmọ̀ olórin ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Damokila Da Vibe tó fi ránṣẹ́ sí ìlọ̀pọ̀ èèyàn ti mọ̀ pé ó dà pé Mohbad ti mọ̀ pé òun fẹ́ jáde láyé o. Nínú àtẹ̀jáde náà tí Damokila Da Vibe tó fi síta, ìní Mohbad ló ti kí ọkùnrin náà tó sì sọ fún wípé àsìkò ẹ ti dé o láti lọ gba àkóso gbogbo ayé, èèyàn pé òun ló kàn tí ògo ẹ̀ yóò búyọ. Ọ̀pọ̀ èèyàn tó rí àtẹ̀jíṣẹ́ yìí ìní wọn mẹ́rí pé Mohbad ó ti mọ̀ pé òun yóò jáde láyé, tó sì jẹ́ wípé n tó sọ fún Damokila Vibe ni pé òní yóò gba ipò lẹ́yìn òun. Ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún 1996 ìní wọ́n bí Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Bẹ́ẹ̀ ni ògo ẹ̀ yọ láàrin gbajúgbajà olórin takasúfèé ní Naira Marley tó kó wà ní ẹ̀yìn ẹ̀, kó tó di pé àárín òun àti Naira Marley ó dàrú lọ́dún tó kọjá nù oṣù kẹwàá. Kódà tí Mohbad fẹ̀sùn kan Naira Marley pé ó ní káwọn ọmọ ta kan kan lọ dóun lọ́nà kí wọ́n lu òun. Ṣùgbọ́n o, pẹ̀lú bọ́pọ̀ èèyàn bó ṣe ń bú Naira Marley nípa wípé ó ń ṣe ìbánikẹ́dùn, ó ń ṣèdárò Mohbad lẹ́yìn tó jẹ́ pé ó ti bá a jà lójú ayé ẹ̀, níṣẹ́ ni Naira Marley kò gbọ́n táwọn èèyàn sọ, tó sì tún ṣọ̀fọ̀ ọmọkùnrin náà tó ń kọ ọ̀rọ̀ síta wípé inú ìbànújẹ́ ńlá ìní òun wà.